Táwọn colonial master yẹn fi débí, wọ́n ti count wa gẹ́gẹ́ bí ẹranko. Ọ̀bọ náà ń pè wá. So àwọn tó ń send picture ọ̀bọ sí pásítọ̀ yẹn pé ọ̀bọ ni pásítọ̀, pé nǹkan tó jẹ́ nìyẹn, nǹkan tó jogún láti ọ̀dọ̀ bàbá wọn ni. Nígbà tá a bá fẹ́ construct rélùwé, nígbà tá a bá fẹ́ gbérin, sọ pé irin yẹn ṣòro gbé, wọ́n ní "Apes obey", wọ́n ní "Hey", gbẹ̀yìn ẹ̀yin ìnàkí, ẹ dáhùn, wọ́n ní "Hey."
So apes obey ni, kì í ṣe Kì í ṣe apes obey tá a máa ń sọ kékeré.
Òun náà ẹ. Apes obey, ẹ̀yin ìnàkí, ẹ dáhùn, wọ́n ní "Hey." Wọ́n rò pé bóyá wọ́n fi ń jíjà àwọn káwọn lè fi gbérin ni. Apes obey.
Kì í ṣe apes obey tá a máa ń gbọ́ pé apes obey o. Ah.
Wọn Elizabeth wá sí Nàìjíríà, ó kó, ó da bisikíìtì báyìí, ó dà sáwọn èèyàn, wọ́n ń bò bí ẹyẹ ní village. So wọ́n superiority wa, àwọn èèyàn wa tó wà náà, wọ́n á fọwọ́ wọ́nú ni. Superiority wọn lórí wa láwọn òyìnbó yẹn, ó ti wà láti ilẹ̀. Ẹranko náà ń pè wá, wọ́n á ní "Apes obey", ẹ̀yin ìnàkí, ẹ dáhùn, àwọn náà ní "Hey." So apes náà pé, not apes obey, apes obey. Ìnàkí ló ń jẹ́ ape.
Ẹ̀kọ́ mi tún rèé lónìí o.
Àwọn ló introduce democracy fún wa. Democracy ni pé ìjọba ara wa, ìjọba òmìnira láàárín àwa èèyàn. Irọ́ lòyìnbó ń pa, especially àwọn Britain. Tí democracy bá wà ní, kò yẹ kí wọ́n tó máa discriminate mọ́. Mo rí kan ní Amẹ́ríkà, mi ò mọ̀ bóyá wọ́n ń jà ní, ó wá lọ sọ fún ìyá ẹ̀, ìyá ẹ̀ wá kó àwọn siblings ẹ̀ tó kù lọ yí òyìnbó, wọ́n lọ bá ọmọ black yẹn jà. Bó ti wọ́n ní pé kó bàjá, kó bàjá, ìgbà tó ọmọ black yẹn wá yí mọ́lẹ̀, bá ọmọ kékeré tó jẹ́ last born ọmọ òyìnbó yẹn, ó yí kò lórí ẹ̀, wọ́n wá nà, wọ́n á tún yí, wọ́n á tún ní kó máa nà.
Fídíò lórí ohun àti ọ̀rọ̀ tí ọkùnrin yẹn sọ lẹ máa gbọ́ yìí. Ẹ máa gbọ́ bó ṣe sọ, bó ṣe ń fara ya, tó ń ta lára lójú méjèèjì wípé áà, tí aláwọ̀ dúdú ṣe wá rí báyìí, àfi kí òun kégbe láti jà fẹ́tọ̀ọ́. Ẹ kú kalẹ̀.
Hello, friends, ladies and gentlemen. I don't know where you're watching from. I just want to make this, I don't know what I'm going to call it, but it's very important to me that the whole world know what is happening. We're living in a generation wherein we proclaim that we are one, whether black, white, red, green, yellow, short, tall, or whatever. That is the proclamation. But we have been facing a kind of battle for some years now. By the way, if some of you don't know who is speaking, my name is Philip Bukola Oyewale. I'm a Baptist pastor, an accredited Baptist minister in United Kingdom, and also an ordained Baptist minister in the Nigerian Baptist Convention. I've been here in the UK in the last 16 years, but we moved to a local church called Cottingham Baptist Church, a white-dominated church, about 12 years ago. And for some of you that didn't know the story of the church, it was a local Baptist church that was about to be shut down. And what has been the experience when churches have been shut down is that they will be sold to unbelievers, to Muslims. They will take it over. And by the mercy of God, we came here about 12 years ago, met with four white ladies, old ladies. Two have died, and thankfully to the glory of God, our mother, Mama Barbara, she's still alive up to now. She's 88 years old. And the other lady, Mary, she's still around. And the two of them, they love the Lord, they serve the Lord, they accepted us as human beings. They are treating us as human beings. They are not looking at us as animals. But it's very unfortunate that some other people that call themselves Christians, they hate us with passion. I've tried to endure this. I mean, some of you must have heard or might have seen it in the past when I came in and I speak about how our cars were being burgled, how the church were being robbed, was being robbed. Several times we were robbed. They stole our stuff that worth thousands of pounds. But I decided to start this. I'm looking for the right English I'm going to call it, because I will not stop and I will continue to fight and I will raise my voice all over the world. I'm looking for the right English I'm going to use because We are not animals. Now, let me show you the letter a particular woman, she has written several letters to me, calling me names, calling the church members names, calling Mama Barbara, the white woman that is the church administrator, names. We've reported that to the police. Nothing has been done in the past. And if the police will not do anything, then we need to start telling the whole world what they are doing to us in Liverpool. That is wrong, that is bad. Now, let me show you the what this woman sent to me this morning. I just came into the office and she sent this to me. Now, in it, she said, "This monkey looks just like you." Now, how will you feel? How will you feel if you wake up, you get to your office in the morning and somebody is saying to you, "This monkey looks just like you"? Oh, what a way to describe another person. And of course, does the monkey looks very much like me? Do you think this monkey looks like me? And we've reported to the police. They will not come. They will not do anything. She has written on our, because our house faces the church, opposite the church. She has written a lot of things, a lot of bizarre words like "You animals, go back to the zoo" and all the like. And I'm going to start this. I'm looking for the right English. I've not found the English, unfortunately. It's a protest, isn't it? That's the right word. I'm going to start this protest, and I'm happy and I'm ready to take it to anywhere. After doing this on Facebook, I'm going to be contacting the BCOS. If truly United Kingdom belongs to other people, I'm going to make sure that even ECHO, I'm speaking to ECHO today. Where is equality? Where is equality? Where do we pretend to love other people of other nations and we call them monkeys? We call them animals. We call the police, the police will not react. The armed robbers, or if they are not armed robbers, robbers, they came to the church, we call the police, they will not come. Which kind of country are we living in? Institutionalized racism in United Kingdom. They will talk about black people being bad, but they will not talk about not giving attention to people that are racially discriminating against other people. Now, somebody is going to say, yes, if they are discriminating against you, go back to your country. My friend, I came to this country, paid my school fees for 7 or even 10 years, did my master's, did my PhD, paid for my study here. I earned my citizenship here. I didn't come illegally. I'm not living illegally here. I'm working here. I'm paying taxes. My wife is paying taxes. My church members are paying their taxes. We are adding to the value of the country. And yet, nobody is willing to arrest a woman that is calling my people monkeys, calling black people monkey. Nobody is willing to do anything. Are we truly monkeys? If I go to a house and I start writing stuff under the pretense of freedom of speech, if I start calling her names that they call white people, because we can call names too. We can call white people white trash. Is that not what they call them? We can call them bastard. We can call them thieves because they stole our father's property in those days. But nobody is dealing with that. Enough of racism. This has to stop. Now, all of you, my friends, if it's not affecting you today, you may keep quiet. But one day it's going to affect you. They will call your children, they will bully your children and call them names. Now, this doesn't make any difference to me. That is our own opinion. I know who I am. I know my identity in Christ. I'm not bothered. But we must stand against injustice. We must fight against evil in the society. If nobody's willing to fight, some of us will fight. If Martin Luther Jr. didn't fight on that day, the Americans will not have the opportunity of becoming, the black Americans will not have the opportunity of becoming something in the United States of America. Somebody needs to stand and fight in United Kingdom. Enough is enough. I know that some of our black folks, they can't even get good job that they qualify for because of this, because they see us as monkeys. Now, if somebody thinks a black person is a monkey, you're making a very great, great mistake, because we are not. I am not a monkey. I'm fearfully and wonderfully made. And God knows I'm fearfully and wonderfully made. Therefore, I need all of you, my friends, that love the truth, that love justice. This campaign, I will not stop. I'm going to continue. As a matter of fact, immediately I finish this one, I know my temperament. When I want to do something, I don't do it fast. Then I will forget. I will forget her and forgive her the way I've been forgiving her. Because she's not the only one. There are other people that hate black people in the places of work. They malign them, they bring them down, they look at them as animals.
We are not animals. We are human beings. We came to this country to fulfill our destiny. We came to this country so that we can make our life better. How many times has a white person gone to Nigeria and they treat them differently? You come to Africa, you go to Nigeria, they treat you like king and nobles, and you are not better than any one of us. Some of white people are not even as educated as we are. And because of the opportunity you have, you are calling black people animal. Friends, evidences. This is, I can't count the number of this letter I've received within 3 months, calling me different kind of name. But this one is good anyway. The monkey looks nice. This monkey looks just like you. Can you imagine? This woman will even mention the name of my children. Mention the name of our children. Mention the name of my children, call different kind of thing. And for your information, every week, Monday, Wednesday, Friday, this church filled the homeless. In the last 10 years, we've been feeding white people. You will never see a single black man that is homeless that will come. We feed about 200 to 300 every week. We are not animals when we are feeding your homeless people. But we are animals. All because we dress nice, all because we sing, all because we serve the Lord. Now, I'm asking you, my friends that are watching this, to please share this on the authorities that will not partake in institutionalized racism. The police in Merseyside, in Liverpool, they are doing nothing about it. They are condoning this woman. They are condoning this injustice, condoning this racism. We are not going to stop. If nobody will join in this campaign, I will do the campaign. I don't care what you say or what you think. I'm going to take the battle to the whole world. Everybody must hear that they should stop calling black people monkeys. They should stop treating us monkeys. Our children are not monkeys. My children are not monkeys. If you make us feel like monkey, or you think we are monkey, we are not monkeys. So, ladies and gentlemen, as I round up this ranting, because to somebody it's going to be a rant, but you will soon see that I'm not ranting, that I mean business, and I'm going to take this campaign to the gate where needed to be taken to. As we fight spiritually, as we pray spiritually, so also we are going to use the power of media to tell the whole world that in Liverpool, where they brought our forefathers in chains, they brought them in chains. They brought them here in this Liverpool. The blood of racism is still waging war in this Liverpool. They hate black people. They hate us. They call us this. It's not just me. I believe there are other churches that are getting this, but some people cannot talk. They can't speak out. Philip Oyewale will speak out against injustice until we find somebody doing something, telling people that the life of black people matters. Do you want to wait until they start shooting us the way they are killing people in America? We are not going to stop. We are not going to keep quiet. We must be treated with dignity and honor. That is who we are. We are men and women of peace. We live for peace and we deserve to be treated equally like every other person. Please kindly help me share this so that they know that this is not the association of people that are morons. We are not morons. We know where we are doing. God bless you. Thank you for watching.
Ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni náà tó lè yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ẹni ọ̀tọ̀ tó bá ti yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀, ó di dandan kó róhun ọ̀tọ̀ gbà lọ́tọ̀ lọ́tọ̀. Ẹ kú dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Pẹ̀lú mi ní dédé àsìkò yìí, mo wà pẹ̀lú Apostle Daniel Ayọ̀ọ́lá. Ẹ bá wa káwọn tó ń wò yìí.
Mo kí gbogbo èèyàn tó ń wọ̀ wá nílé lóko ní gbogbo kárí gbogbo àgbáyé. Ẹ kú kalẹ̀.
Tọ́, ẹ ṣeun. Mo mọ̀ pé ẹ̀yin náà ti gbọ́ nípa ohun tó ní ṣe pẹ̀lú ọkùnrin kan, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, ní ilẹ̀ UK lọ́hùn-ún, ìyẹn Liverpool ló wà, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó sì sọ pé òun ò ní dákẹ́, ó ti pẹ́ tóun ti ń wò pẹ̀lú oríṣiríṣi orúkọ tí àwọn òyìnbó máa ń pe òun àti àwọn ẹlẹ́yà dúdú, pàápàá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó nílé ìjọsìn sọ́hùn. Ó wáá sọ pé oríṣiríṣi lẹ́tà lòun ti gbà lọ́wọ́ látọ̀dọ̀ àwọn òyìnbó, pàápàá àwọn alámúlétì tó wà ní tòsí ṣọ́ọ̀ṣì náà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Àwọn míì tiẹ̀ pè é ní ọ̀bọ, àwọn míì sọ pé ọ̀bọ ni, pé kó wo lẹ́tà táwọn kọ sí yẹn, àwòrán tó rí ń bẹ̀, pé àwòrán tóun gangan jọ ni. Pẹ̀lú gbogbo eléyìí ló wá ní òun ti lọ sí àgọ́ ọlọ́pàá, òun ti ṣe gbàṣàwò síbẹ̀, àwọn ọlọ́pàá nílùú òyìnbó ò gbé ìgbésẹ̀ kankan, wọn ò tiẹ̀ takútú lórí ẹ̀. Gẹ́gẹ́ bí òǹwòye àwùjọ àti ìránṣẹ́ Ọlọ́run, Ìhà wo ló kọ sẹ́yìn?
Ẹ ṣé gan, olóòtú. Gbogbo èèyàn tó ń gbọ́ wa káàkiri, mo fẹ́ ká mọ̀.
Ẹ bá wa sún kinní yẹn mọ́ ẹnu.
Ẹ ṣé. Gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ìpìlẹ̀ náà ni. Ẹ máa rí pé kò sí bí mo ṣe máa bá ọ̀rọ̀ mi lọ láyé, ọ̀rọ̀ ìpìlẹ̀ náà ni màá sọ. Ṣùgbọ́n kí n tó débi ti ìpìlẹ̀ yẹn gan, a tún máa rí i pé láti bẹ̀rẹ̀ òun ló ti rí bẹ́ẹ̀.
Láti bẹ̀rẹ̀.
Òun ló ti rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ìnàkí làwọn òyìnbó ń pè ní ape?
Bẹ́ẹ̀ni.
Ape, ìnàkí ló ń jẹ́ ape. Nígbà tí wọ́n fi ń construct railway látijọ́, ní ọ̀nà tí train gbà, táwọn colonial master yẹn fi débí, wọ́n ti count wa gẹ́gẹ́ bí ẹranko. Ọ̀bọ náà ń pè wá. So àwọn tó ń send picture ọ̀bọ sí pásítọ̀ yẹn pé ọ̀bọ ni pásítọ̀, pé nǹkan tó jẹ́ nìyẹn, nǹkan tó jogún láti ọ̀dọ̀ bàbá wọn ni. Nígbà tá a bá fẹ́ construct railway, nígbà tá a bá fẹ́ gbérin, sọ pé irin yẹn ṣòro gbé, wọ́n ní "Apes obey", wọ́n ní "Hey", ẹ̀yin ìnàkí, ẹ dáhùn, wọ́n ní "Hey."
So apes obey ni, kì í ṣe kì í ṣe apes obey tá a máa ń sọ kékeré.
Òun náà ẹ Apes obey, ẹ̀yin ìnàkí, ẹ dáhùn, wọ́n ní "Hey." Wọ́n rò pé bóyá wọ́n fi ń jíjà àwọn káwọn lè fi gbérin ni. Apes obey.
Kì í ṣe apes obey tá a máa ń gbọ́ pé apes obey o. Ah.
Wọn Elizabeth wá sí Nàìjíríà, picture ẹ̀ sì wà, ó sì wà lẹ́nu. Ó kó, ó da bisikíìtì báyìí, ó dà sáwọn èèyàn, wọ́n ń bò bí ẹyẹ ní village. So wọ́n superiority wa, àwọn èèyàn wa tó wà náà, wọ́n á fọwọ́ wọ́nú ni. Superiority wọn lórí wa láwọn òyìnbó yẹn, ó ti wà láti ilẹ̀. Ẹranko náà ń pè wá, wọ́n á ní "Apes obey", ẹ̀yin ìnàkí, ẹ dáhùn, àwọn náà ní "Hey." So apes náà pé, not apes obey, apes obey. Ìnàkí ló ń jẹ́ ape.
Ẹ̀kọ́ mi tún rèé lónìí o.
So àtìlẹ̀ nìyẹn. So àwọn jogún ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wọn ní wọ́n ti jẹ́ kán mọ̀ pé ìnàkí ni àwa Yorùbá, àwa èèyàn dúdú, kò dẹ̀ sí nǹkan tá a lè rí ṣe sí i. Ibi tí ọ̀rọ̀ yẹn wà nìyẹn o. Mo wá tún wá sọ̀rọ̀ láti ibi ìpìlẹ̀, ṣùgbọ́n ká yanjú ẹ̀ ná lórí ti ìbẹ̀rẹ̀ yìí. Ẹ wá rí wípé kò yẹ kó tún wá rí bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Because àwọn ló introduce democracy fún wa. Democracy ni pé ìjọba ara wa, ìjọba òmìnira láàárín àwa èèyàn. Irọ́ lòyìnbó ń pa, especially àwọn Britain. Tí democracy bá wà ní, kò yẹ kí wọ́n tó máa discriminate mọ́. Òun ni Fẹlá fi kọrin gbà yẹn pé democracy is demonstration of crazy. Mo rí kan ní Amẹ́ríkà, mi ò mọ̀ bóyá wọ́n ń jà ní, ó wá lọ sọ fún ìyá ẹ̀, ìyá ẹ̀ wá kó àwọn siblings ẹ̀ tó kù lọ òyìnbó, wọ́n lọ bá ọmọ black yẹn jà. Bó ti wọ́n ní pé kó bàjá, kó bàjá, ìgbà tó ọmọ black yẹn wá yí mọ́lẹ̀, bá ọmọ kékeré tó jẹ́ last born ọmọ òyìnbó yẹn, ó yí kò lórí ẹ̀, wọ́n wá nà, wọ́n á tún yí, wọ́n á tún ní kó máa nà. Monkey, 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 bọ́n ṣe ń pè wọ́n bẹ̀ náà nù. So kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ju wípé ìbẹ̀rẹ̀ ló ti wọ́ wá.
Ṣé a wá lè sọ wípé àwọn bàbá wa nígbà yẹn lọ́hùn-ún ló ṣàṣìṣe ni, àbí wọn ò mọ̀?
Ó pín sí méjì: wọ́n ṣàṣìṣe, wọn ò mọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àṣìṣe wà láti ilẹ̀ àti sọ̀yẹn rí bí. Àìmọ̀ yẹn, ìyẹn ò tiẹ̀, àìmọ̀ yẹn súnmọ́ kíní kan tó pè ní cultural bastardization. Nǹkan táwọn òyìnbó kọ́kọ́ ṣe nígbà tó débi ni pé wọ́n paná culture wa.
Wọ́n paná culture wa, àṣà wa.
Pé culture Pé culture tiwa, àwọn ló dáa jù. Nǹkan tí wọ́n fi rọ́wọ́ mú ní àwọn Mali nǹkan kan nìyẹn, àwọn Mali, àwọn Burkina Faso, nǹkan kan wọ̀nyẹn.
Tó jẹ́ francophone tó wà lọ́nà ọ̀dà Sahara mọ́ towards the north, south and West Africa, àwọn yẹn ò gbà pé òyìnbó superior jù àwọn lọ. Wọn ò gbà. Ẹ máa rí i pé culture àwọn yẹn sì wà ń bẹ̀, and most of our countries tó dẹ̀ wà ní òkè West Africa yẹn, wọ́n wà ní Bible. Irú ìlú kan báyìí, Southern Sudan, àwọn Sudan yẹn, Suf ló ń pè wọ́n nínú Bible. Mo rò pé ọ̀rọ̀ mi yé yín sí.
Àgbọ́yé.
Zuf, Zuph. So wọ́n wà nínú Bible. So ẹ máa rí pé àwọn yẹn lágídí agídí pé àwọn làwọn jẹ́ Arab láti ilẹ̀ yẹn, pé ìlú wọn ní religion, bàjẹ́ Muslim, bàjẹ́ Christian ti bẹ̀rẹ̀, kò jẹ́ kó ráyè penetrate wọn. Wọn rí culture wọn yẹn mú.
Ẹ ṣá àwọn bàbá wa yẹn wá ní ká bú ni àbáwọn ní ká yìn?
Ẹnu òkò láti ilẹ̀ náà, but ibi tá a tiẹ̀ fẹ́ gbà, ẹ má jẹ́ ká tó yà bàrà síbẹ̀. Mo rò pọ́rọ̀ mi ò yé yín.
Àgbọ́yé.
Ó níbi tí ethnic àbí ẹlẹ́yàmẹ̀yà tàbí ẹ̀yà èèyàn, ó níbi tá a lágbára dé. Tí ẹ̀yà kan ò bá lágbára, báwo ni Fúlàní ṣe débi kó máa rule wa, kó máa dà lúrú kiri? Mo rò pọ́rọ̀ mi yé yín sìn.
Àgbọ́yé.
Ẹ̀yà wọn strong, inú wọn le, wọn gbà láti ilẹ̀. You know, I'm a pastor, but àwọn kìnnìkan kan wà tó yẹ pé ó yẹ ká bára wa sọ lóòótọ́ tá a mọ̀. Sọ̀rọ̀ mi yé yín sìn. Ṣé wàá rí pé níbi ìpìlẹ̀ tí mo sọ fún yín pé láti ilẹ̀, nǹkan tá a faramọ́, táwọn bàbá wa faramọ́ nìyẹn. Ìpìlẹ̀ gangan gan, Bíbélì sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni kí olódodo ṣe? O bá born again ju thunder lọ, tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, àwa múra sára o. Wàá múra sára kí torí pé ó dàbí ilé tá a kọ́ tí foundation bàjẹ́, bó ti kókè ẹ beautiful tó wá collapse. So ìpìlẹ̀ yẹn náà ni wípé mo ti sọ ńgbà kan pé ọmọ mẹ́ta ni Nóà bí. Ìkan jẹ́ Ham, ìkan jẹ́ Japhet, ìkan jẹ́ Shem. Japhet òun ni Europe. Europe ló develop, America ló develop káàkiri gbogbo àwọn ìlú white wọ̀nyẹn. Japhet nìyẹn. Shem òun ni àwọn China, India, àwọn ló lọ Asia. Ham ní Africa. Orúkọ Ham yẹn wá ń Ham wa báyìí torí pé Ham ló rí ìhòòhò bàbá ẹ̀ tó fi bàbá ẹ̀ ṣe yẹ̀yẹ́. Ìgbà yẹn ni bàbá sọ pé ẹrú àwọn ẹrú, ẹrú ni wàá jẹ́ fáwọn ẹlẹgbẹ́ rẹ̀, pé Ham ló máa jẹ́ ẹrú fún àwọn àgbẹ̀ àtàbúrò ẹ̀.
Ṣàwá lè sọ pé ègún tó wà lórí ilẹ̀ adúláwọ̀ ló jẹ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn sí wa láwọn ibẹ̀ lọ́hùn.
Òun náà ní Òun náà fi superior síwájú ní ilé ni. Àṣírí tí ayé ò tí mọ̀ tí mo dẹ̀ emphasize lójoojúmọ́ nìyẹn. Kò dẹ̀ sọ́gbọ́n tá a lè ṣe ju pé ká gbà fọ́gà wa lọ.
Ṣáwa máa gbà kí ẹrẹ̀ máa túbọ̀ yí wa ǹso ni?
Ṣe é rí àwọn èèyàn, olórin kan ní súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kó lè súnmọ́ ọ, ó fẹ́ràn rẹ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá, dágbére fẹ̀ṣẹ̀ kó lè mọ̀ bó ti fẹ́ ọ, bọ́lọ́run lájà kó lè rójú rere rẹ. Àwọn èèyàn ò kì í fẹ́ gbọ́tọ̀ náà sẹ̀. Mo ní pásítọ̀ kan tí gbogbo èèyàn mọ̀ tó jẹ́ controversial pastor gan, ṣùgbọ́n àwa tá a mọ̀ àmọ̀pọ̀ ọmọ Ọlọ́run ni. Ó lọ preach, ó dẹ̀ sọ àsọtẹ́lẹ̀ nílùú òyìnbó, bóyá Amẹ́ríkà ni, mi ò mọ̀ bóyá Amẹ́ríkà ni àbí Great Britain. Ó pé ọmọbìnrin yẹn jáde, ó lóun ní problem yẹn ní I don't have problem, I don't have problem. Wọ́n máa ń wà díárìn. Wọ́n ní okay. Tí wàá fi mọ̀ pé ó ní problem, màmá kò jẹ́ kó mọ̀ pé màmá tó bí àjẹ́ ni, àjẹ́ òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ń dárúkọ àjẹ́, wọ́n rò pé bóyá tó pé àjẹ́ òyìnbó lè jọ àjẹ́ tiwa gan lọ.
Àjẹ́ òyìnbó lè ju àjẹ́ tiwa lọ.
Ó ní tó bá ti di around 11:30 pé kó má sùn. Oníṣẹ́ bó discover pé ìgbà míì máa ń wà tó bá fẹ́ dispose àwọn pad yẹn kankan, wọ́n kàn discover pé láàrin gbogbo àwọn nǹkan tó fẹ́ dànù kò sí bí lóòótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Tó bá di 11:30, kó lọ jẹ́ kó lọ wo nǹkan tó ṣẹlẹ̀. Ó di 11:30 sí 12 lálẹ́ báyìí, ó kàn sáà rí pé ìyá tó bí ńlá pad ẹ̀ ni.
Irú ìránṣẹ́ Ọlọ́run yẹn, iná pọ̀ jù ni. Òun làwọn òyìnbó yẹn, àwọn òyìnbó yẹn tó wá lọ kó àwọn òyìnbó míì wá, wọ́n wá ń forí balẹ̀ fún nílùú òyìnbó wọn yẹn. Iná ò tí ì tó, òun náà fi ń send monkey sí. Tí iná bá pọ̀ tán rí iná, tán rí ìdánilójú pé iná wà, ṣé báyìí dé báwọn òyìnbó ṣe tẹ̀lé TB Joshua?
Nígbà yẹ.
Ọjọ́ òun náà send monkey sí TB Joshua rí? Iná ò tí ì tó ni.
Ṣùgbọ́n ṣe ẹ̀ tún wò wípé Yorùbá ní àdánìkànrin ejò òun ní pejò ní jejò níyà ní ṣekú pejò. Tí gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ bá jọ tọ̀ sójú kan, yóò lè hó ṣùkùṣùkù. Tí gbogbo èèyàn bá kígbe irú bọ́kùnrin yìí ṣe ń kígbe báyìí, táwọn míì náà bá dìde pé sẹ̀, tí ìfọwọ́sowọ́pọ̀ wá dé, ṣé ẹ rò pé àjàbọ́ ṣeé ṣe kó wà?
Ó ṣeé ṣe kó wà, ó ṣeé ṣe kó wà, ó dẹ̀ lè ṣeé ṣe kó má wà. Nǹkan máa ń padà, nǹkan máa ń tètè sú àwa èèyàn dúdú. A ní strong movement, pé movement mi, pé team wọ́n mú mi báyìí, movement yẹn tẹ́lẹ̀ ká bá create movement kan sìn ẹ́, kò ní pẹ́ tó máa fi sú everybody. Má lọ wá nǹkan jẹ́ o, oníkálukú ti lọ. Táwọn òyìnbó bá láwọn máa ṣe kí wọ́n máa tátọ́ síbẹ̀ ni. Wọ́n máa parí ẹ̀ síbẹ̀ pé àwọn máa kú síbẹ̀ ni. Òun ni mo fi sọ fún nípa àwọn Arabian Africans yẹn láti òkè West Africa lọ sókè yẹn, tẹ́ bá máa pa wọ́n, wọn ò ní gbà. Òun làwọn òyìnbó ò fi ráyè penetrate wọn tó ẹnu wa ò kò tó ni. And generally láwọn Africa bá ṣe máa ń ṣe nìyẹn.
Ó dà, ọkùnrin yìí tún dárúkọ pé àwọn òyìnbó yìí nígbà yẹn lọ́hùn-ún, wọ́n wá ń jí àwọn nǹkan wa kó nílẹ̀ adúláwọ̀ fún ìdàgbàsókè tiwọn, wọ́n ń lò wá láti fi dàgbàsókè. Pẹ̀lú èyí, àwọn nǹkan wa tí wọ́n jí kó ńgbà náà, àwọn nǹkan ṣẹ̀ǹbáyé, nǹkan kan kan yẹn, ǹjọ́ ṣe é rí gbà padà mọ́ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ adúláwọ̀?
Ẹ̀yin náà ẹ wo, ẹ tọwọ́ bọ̀wé, mo sanwó, mo wá ló fẹ́ gba nǹkan padà. Ẹ ti tọwọ́ bọ̀wé, ẹ ti sanwó, ẹ ti sáìn pé ẹ ti tà á. Nǹkan tẹ́ ẹ ta, ẹ ti tà á, ẹ lè rí gbà padà mọ́.
Wọ́n mọ̀ fọgbọ́n tán àwọn bàbá wa jẹ́ ńgbà náà mọ̀ ni láti kó lọ. Kò mọ̀ ṣe pé bóyá wọ́n kówó ńlá kan tàbí wọ́n ṣe nǹkan kan fún wọn.
Kí ni written agreement àti kí ni assurance, àbí ìgbà wo náà gbé tó ṣojú yín náà gbé? Kí ni legal right tẹ́ lè fi gbà padà ní gbogbo nǹkan tó kó lọ?
Torí A ti rí lára àwọn eléyìí tí China dá padà díẹ̀, àwọn kí náà ń porúkọ ẹ̀, àwọn Amẹ́ríkà wọ́n dá díẹ̀ padà, ti Britain wọ́n dá díẹ̀ padà lọ́dún tó kọjá, tí ìròyìn gan gbé pé ẹ jọ̀ọ́ ẹ má bínú o, wọ́n dá díẹ̀ padà ńbẹ̀ tí ìròyìn gbé ńgbà yẹn. Ṣé ẹ wò pé bóyá dídákẹ́ wa gan ni ò jẹ́ ká ti rí ọ̀pọ̀ gbogbo ẹ̀ gbà padà?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí dídá padà yẹn, tí Amẹ́ríkà tàbí Britain bá rí i pé nǹkan tó pay àwọn ni, wọ́n ò ní dá padà. Wọ́n ò ní dá padà. Kò pay wọn náà fi dá padà. Tó bá wá fi dá padà, wọ́n á wá gbé jáde pé ara democracy ni o, ara ìwà human rights táwọn ń sọ làwọn fi dá padà o, àwọn ti dá padà torí pé àwọn kọ́ làwọn ní o. Ó ní láti pé ó dá ó hàm wọn ni. Ẹ̀mí arẹ́nijẹ ajẹnifẹ́ni pọ̀ lára wọn jù. Wọ́n ń dárúgúdù sílẹ̀ púpọ̀ jù.
Ó dáa, àwọn kan wá ní bá a ṣe ń lọ sọ́dọ̀ wọn yẹn, ó túbọ̀ ń fún wọn ní ìgapá agbára pé káyé lọ sọ́dọ̀ wọn mọ́. Ṣé ẹ rò pọ́gbọ́n wà tá a lè ta sí i?
Èsè, inú mi dùn fún question tẹ́ sọ yẹn. Nígbà tá a bá lé jẹ́, tá a bà ọ̀nà jẹ́, tá a bà oko jẹ́ tán, àwa fẹ́ lọ bà ilé ẹlòmíì jẹ́, bà ọ̀nà ẹ̀yà tó kọ ẹ̀ jẹ́. Wọ́n á ojú bá ṣe bára wa jẹ́ náà fi ń wò wá.
Máa yẹn náà sọnú ọ̀rọ̀, ó ní wọ́n sọ pé zoo, pé ká padà, go back to your zoo.
Zoo ni.
Tó bá ti like ní táwọn ń ṣe, padà sí zoo yín.
Ẹ wo gbogbo ọmọ wa tó wà nílùú òyìnbó, ẹ maintain integrity yín. Ẹ dẹ̀ máa show wípé ẹ má máa jà fún right yín púpọ̀ jù ń bẹ. Ẹ má bínú tẹ bá ń gbọ́ mi.
Pé ká má jà fún right.
Ẹ má jà fún right yín púpọ̀ jù. Wọ́n mọ̀ nǹkan tí mò ń sọ. Ọmọ òyìnbó àti ọmọ black kan máa rìn sí, ọmọ òyìnbó kan ní "I hate you," á dẹ̀ shoot ẹ̀. Tọ́ bá dẹ̀ ní "I hate him because he's black," wọ́n á dẹ̀ mọ́ bá ti parọ́ láàrin ara wọn, wọ́n ní ó finú bí ni, ó parí nìyẹn.
Àṣebá nídàájọ́ òdodo wà nílùú èbó.
Kò sí ìdájọ́ òdodo tó bá ti kan black and white. Mi ò ń gbé bẹ́ẹ̀ o, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ mo sọ fún yín. Kò sí ìdájọ́ òdodo nílùú òyìnbó tó bá ti kan black and white. Wọ́n ti máa ń ṣe nìyẹn. So Àwa balẹ̀ jẹ́, mo tó repeat ẹ̀, abọ̀nà jẹ́, àbòkò jẹ́. Record yẹn dẹ̀ wà lọ́wọ́ àwọn, wọ́n ń rí gbogbo ẹ̀. Àwọn tó dẹ̀ hate wa tẹ́lẹ̀ torí pé ara wa dúdú, tó bá dán ní orí bó ṣe dúdú nínú ẹ̀ dúdú. Mo fẹ́ bàálù mi jẹ́. Òun ni mo fi sọ pé nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn, àṣegbé ni, but anybody tó bá níná ń bẹ̀, wọ́n máa ń respect ẹ̀.
Wọ́n fọwọ́ tiẹ̀ wọ́.
Òyìnbó ò disgrace Idahosa rí, wọ́n bá gbé báàgì ẹ̀ ni. Òyìnbó ò disgrace Johnson Suleman tiwa Nàìjíríà, wọ́n disgrace ẹ̀ rí, wọ́n bá gbé ibi yìí láti ń búra wa.
Ṣùgbọ́n ẹ bóyá torí ní tẹ́ ṣe ń sọ ni pé irú àwọn yẹn jẹ́ akọni. Ṣé ẹ mọ̀ wípé a ti rí ọmọ Nàìjíríà obìnrin kan tó ń sáré, kí náà tiẹ̀ ń porúkọ ẹ̀, ṣé tó jamúsàn tó ń sáré báyìí, tí àwọn òyìnbó kan tún dìde pé sẹ́ẹ̀ nígbà yẹn lọ́hùn, tó sáré tó gbé gbọ́rókè tán ní irọ́ wípé kán tún eré yẹn sá, àwọn ò gbà. Ṣé ẹ rò pé akọni lòun náà? Ṣùgbọ́n kí ló dé tí wọ́n fi takò ó?
Títakò yẹn náà ní discrimination tá à ń sọ yẹn náà ní sọ̀rọ̀ mi yẹn sìn. Gbogbo ọ̀nà pátá náà máa ń lò láti make sure pé ọmọ ìlú wọn dáa ju tẹlòmíì lọ. Ẹ wo boy tó ń pè ní tó ń gbá bọ́ọ̀lù fún Nàìjíríà tó ń pè ní Okocha.
JJ.
He was the best dribbler in the whole world.
Austin JJ.
Wọ́n fún ní award kankan Britain, àfi BBC Award of African Best náà fún wọn. Sọ pé orí kankan gbà ní Britain rí, wọ́n máa deny ẹ̀ ni. Ẹ wá máa wo ọmọ ìlú wọn tó ń pè ní Frank Lampard. Ah, wọ́n pọ́n lé kọjá Ronaldo, wọ́n pọ́n lé kọjá Messi ní England. Àwọn tó wà ní England tó máa ń gbọ́ mi, wọ́n mọ̀ tó máa ń pa fúbọ̀, wọ́n pọ́n lé gan ọmọ ìlú wọn ni. Àpọ́nlé yẹn pọ̀ jù. Bó ṣe rí ni mo sọ fún yín yẹn.
Tọ́ ọ̀dà ẹ, kí wàá lọ́nà àbáyọ? Ṣó sì wà bí ò sí?
Ah, ọ̀nà àbáyọ náà ni ìbéèrè tẹ́ ti béèrè lẹ́ẹ̀kan yẹn pé bọ́n ṣe lè kóra wọn jọ, ṣùgbọ́n problem wa tí mi fi lè sọ pé ọ̀nà àbáyọ.
Ẹ jẹ́ bá gbé kínní ẹ̀sùn mẹ́nu dé.
Sorry, problem tí mo fi sọ pé kò lè sí ọ̀nà àbáyọ nípa tìyẹn ni wípé ẹnu òkè ń kò. Ìlara pọ̀ láàrin àwa black.
Ìlara pọ̀.
Ẹ máa wo táwọn òyìnbó bá ń ṣe competition sìn, tẹ́nìkan bá lose, ẹni tó lose lákọ́kọ́ lọ akọ́pì ẹ̀ lára wọn ni. Àwa black ò kì í ṣe bẹ́ẹ̀. Ẹni tó lose lákọ́kọ́ lọ hug, á dẹ̀ tó pàtẹ́wọ́ náà. Ife ẹni tó lose á tó pàtẹ́wọ́.
Yóò tún pa òtò fẹ́ni tó win ni.
Ẹ so wọn parọ́ pé sẹ́rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹnu òkò náà bẹ́ẹ̀, bí tí wàhálà wà náà nìyẹn, bí tí wàhálà wà nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ náà, tá a bá sọ pé solution, solution, kì í ṣe pé kò sí solution. Ọlọ́run ló lè mú solution wá. Ṣùgbọ́n kò sọ̀rọ̀ tá a lè sọ ju example lọ.
Example ká fàpẹẹrẹ.
Nǹkan tí pẹ́ kákan máa wo nǹkan tó ń ṣe fún wa, tó ń ṣe fún wa, tó ń ṣe fún wa. Ẹ wo ọmọ bọ́ọ̀lù tá a máa ń wò yìí, orí mi ò like bọ́ọ̀lù gan, fans àwọn Barcelona tó ń pè ní Barca.
Bákà ni.
Òun ni mí. Ìgbà tí máa kan báyìí tó ń rán lọ sẹ́wọ̀n láìpẹ́ tó ń pè ní Dani Alves, ó ń gbá bọ́ọ̀lù báyìí torí pé ó máa ń dì pẹ̀lú àwọn opponent gan. Ṣe believe pé wọ́n láti ju ọ̀bọ, wọ́n láti ju ọ̀gẹ̀dẹ̀ sí, ṣe pé black Brazilian ní Dani Alves, wọ́n ju ọ̀gẹ̀dẹ̀ sí
Nke gbà Ó.
gbé ọ̀bọ rèé, ọ̀gẹ̀dẹ̀. Òun náà wá fọ́nì, ó dẹ̀ bó ọ̀gẹ̀dẹ̀ nínú rífi, ó jẹ́. Ṣé bẹ́ẹ̀ ti pè mí lọ́bọ̀, mo jẹ́. Láti ilẹ̀ náà ti ń wá wàhálà, òun ló ṣe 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 tó sọ pé ó lọ sí club tọmọ kan tí ó wà lẹ́wọ̀n báyìí.
Ẹ o, tí yẹn sọ pé ó ré ó lápò
Ó rè ó ṣe rí bó ṣe máa ẹ wo wàhálà ní black ní problem. Wayne Rooney tó ń mọ bọ́ọ̀lù gbá, tó ń gbá fún England.
Wayne Rooney. Ẹ o.
Ẹ máa rí pé kinní ló ní, ẹ máa rí pé blondie gan ni irun ẹ̀, real Englishman ni. Ọmọ England gangan ni. Òun àti ọmọ black kan jà, ó pè yẹn ní black monkey, ìyẹn náà máa ní white pig. Ó di wàhálà. Wọ́n rò tí black monkey tó ń kọ́kọ́ sọ, white pig tán pé òun náà òun nà. Bó ṣe rí nìyẹn. So kò sí nǹkan tá a lè ṣe ju pé a kàn máa sọ náà ni pé kálukú gbogbo ayé ìgan ò parẹ́, ibì kan náà ló máa kò sọ́mọ ìlú kan tó bá yẹ pé wọ́n lò ní ìlú kan ni, ó yẹ kó máa gbé bẹ̀ kó má kú mọ́ ni. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé gan, olóòtú.
Tó ọ̀dà, ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Daniel Adeniyi Ayọ̀ọ́lá, apostle ni mí.
Nínú ìjọ?
Nínú ìjọ TCMC, The Trust of Christ and Miracles Church, aka Wisdom and Wonders Chapel, Adigbe, Abẹ́òkúta, Nàìjíríà.
Tó ẹ ṣeun, ẹ jẹ́ àmọ́ yọ̀ǹda yín. Ẹ ṣé, ó dìgbà kan náà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi.
Mo kí yín o, ẹ share fídíò yìí, ẹ lọ sí comment section, ẹ jẹ́ ká mọ èrò tiyín náà lórí ẹ̀.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook @FoltimiAffiliateMarketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.